Ẹ gbọ́ ṣé tó sọ̀rọ̀ ilé bàṣọ tọmọ lè ń bẹ níwà èyí tá a ní ló píìkì ìyẹn dúró pa síbẹ̀ kúnlé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́ wọn kàn kí ń pariwo ní làbàgà yẹn lọ́wọ́ ò dá mi bẹ́ẹ̀. Àtúntò ṣe mi bá a sí òtútù wọn sílẹ̀ kí n tèmi bá a sí làbàgà ta ní sílé tó máa ń kára Àlàbí làbàgà ibà wá sílá ọ̀ torí mo kọjá ẹ̀ pàṣẹ. Ẹ gbọ́ bàbá wa sílé òótọ́ bá oníkálukú lọ́lọ́ ṣe pàṣẹ ẹ o ẹ tó fẹ́ ṣe patí tó lọ bá wọn ní Jíbọ́lá pàṣẹ àwọn aláyẹ̀wò pé òun fẹ́ ṣe patí ìgbà yẹn náà máa rí pé má pariwo kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́mọ ìwọ ló lọ bá wọn Jíbọ́lá bó bá lọ bá wọn kúnlẹ̀ bá a súnmọ́ wọn ní rí ìránṣẹ́ àbẹ́yìn tó jẹ́ pé ọ̀là lójú títí ní wòlíì kan bá dá dúró pé Ọlọ́run rán mi sí yín o làbàgàbà sí a ẹ máa jẹun fóṣù méjì alábẹ́ kúnlẹ́kúnlẹ́ ẹ má mú mi fóṣù méjì ìṣẹ̀wọ̀ kúnlẹ́ làbàgà alábẹ́ bàbàgà fíìsà Amẹ́ríkà yẹn kúnlẹ́ bá a súnmọ́ tẹ̀tí Putin application yẹn tẹ̀tí submit wọ́n máa fún yín fíìsà kúnlẹ̀ làbàgà alábẹ́ very soon. Ẹ tọ́ yín sí oúnjẹ tó fẹ́ràn oúnjẹ bàṣọ ẹ tí wòlíì ń jíṣẹ́ fún bàṣọ oúnjẹ tó fẹ́ràn oúnjẹ kúnlẹ̀ lábàgàmì Àlàbí dáadáa wọ́n ní ó má jẹun fóṣù méjì bá a ṣá kọ́ bá mọ̀ mí fóṣù méjì iṣẹ́ o nítorí fíìsà Alábí tó wá. Ẹ gbọ́ ìyẹn bá délé kúnlẹ̀ bá a súnmọ́ Alábí ló bá jẹun oṣù méjì nani ọmọ fi jẹun kúnlẹ̀ bàṣọ tí n bá débi mo ń lọ ayé gbogbo akúlé tí n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí n bá parí ẹ̀kúnlé lábàgàmì Àlàbí kò lè yé gbogbo wa bá a sí akẹ́bàjẹ́ farabalẹ̀ dáadáa. Òun délé bá jẹun oṣù méjì kúnlé bá a súnmọ́ àjùmọ̀ ọjọ́ kan ò tí ì pé ọjọ́ kan ò tí ì lọ nínú ẹ̀ bá a sí ó ti jẹun. Ọ̀sẹ̀ méjì ló dẹ́kun kúnlé bá a súnmọ́ tán tán máa fi fún ní físà láti Amẹ́ríkà alábẹ́jì bá ọ̀sẹ̀ kan lọ bá so ẹni ọní ọmọ jẹun lóṣù méjì ojoojúmọ́ ló ń jẹun palapolo bó ṣe ń jẹ ló ń mú kúnlé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Ọ̀sẹ̀ méjì pé o ẹni ọní ó máa jẹun Àlàbí ọlọ́bàgà àtúnjí ní dájí tó bá jẹ́ fùfú lórí ẹjọ́ bó bá jẹ́ wà àti bread láago 12 òru jíjẹ ni ẹ̀tọ́ ni ó máa jẹun fóṣù méjì tọ́rẹ̀ tí fi sáà Àlàbí ọlọ́bàgà ibà wá sílá oṣù méjì yìí pé ṣé ẹ̀kọ́ ti mú físà wá láti bí ọ̀sẹ̀ méjì kò rí físà ọ̀sẹ̀ bọ́ ìjìbá o ló bá ní ìgbàgbọ́ pé òun ló ń fowó ara ń ṣe àwọn pàṣẹ ọkùnrin wọ́n ti ní kóun má jẹun lábàá ẹ̀ka kò ń gbà àwẹ̀ o nítorí físà ọkùnrin. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn o ṣe ẹ̀bọ ìlójú pálí tó ló fẹ́ gba físà ọkùnrin. Ó gbàwẹ̀ oṣù kan Alábí bá sùnmà kò rí físà ló bá kúkú gbà kámú pé tó bá bá fún wọn o kàn fún wọn o tó bá dẹ̀ ní fún wọn o kàn dàbí ẹ̀rí ká wọn o.
Ó wá di ìjọba, ó ti gbàgbé ara kò tí ẹ̀rọ tí bá ní DHL báwọn lẹ́kúnlé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ. Kí ló rí ń bẹ̀? To be continue Alábí ọlá àbáka bí àṣà àwọn oní sinimá, bí àṣà àwọn oní fíìmù o, bí àṣà yín mákẹ́tà ni, bí àṣà yín àtọ̀ ni. To be continue Alábí ọlá àbáka ibà wàsílà pè mí wò. Ẹ máa retí apá kejì tó ń bọ̀. Apá kìíní ilẹ̀ wo yẹn bá ṣe, apá kìíní ilẹ̀ gbọ́ yẹn yín mákẹ́tà. Ẹni máa ra apá kejì lọ́wọ́ mi kó mọ́ wá kọ́púrẹ́tì. Ẹni bá máa ra apá kejì ọ̀rọ̀ yìí kó mọ́ wá ogún ló lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Excel ló lápá kìíní, apá kejì tó ń bọ̀ lọ́nà. Ẹni bá fẹ́ kó mọ́ wá ọ̀là àbáka bá wá síra. December làwa yàrá bíọ́lá àbáka ìbá wá sílá. Kọ́lọ́run jẹ́ àṣẹ December ní rọrùn ni. Ká má ṣe bá December lọ gbogbo wa. Kí December má ṣe di wa mẹ́rin lọ ẹ̀ṣà mi o. Ṣé òfújì ló ń ṣàdúrà aláàbẹ̀ kúnlẹ́kúnlẹ́. Ọdún lọ sópin bàbá rẹ̀. Fi ṣọ́ ẹ̀ ṣọ́ tọmọdá. Òtí ọgbà ọlọ́kùn lọ́dún tuntun. Màjẹ́ kó ṣe ẹ̀sìn mi o, ọba rẹ̀ o.
Ọdún lọ sópin o, bàbá rere.
Bàbá rẹ̀ o.
Ìṣọ́ ẹ̀ ṣọ́ra o, tàyà tọmọ. Òbí ó pa lẹ́kùn o lọ́dún tuntun. Àjọ tó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere.
Ajíbọ́lá wàzó. Bójú bá jẹ́ lélẹ́yìí Fúnkẹ́ tí ló mú adé bí everybody fi wọlé kanlẹ̀ sí bí Ajíbọ́lá lábàgàmì Àlàbí ẹ̀rín. Èjì ọwọ́rú film launching ìní 10th of December year 2017, ọjọ́ kẹwàá oṣù kejìlá, second Sunday náà ní Àlàbí làbàgà nínú oṣù December ọdún 2017, Times Square náà ayé Àlàbí ní Ìkẹjà. Ibà wàsílà ẹ̀ tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yàn ya gàgà, ara mi ó ya gàgà. Iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi ó ya gàgà, ara mi ó ya gàgà. Hallelujah ló mú mi gòkè mọ́ dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ẹ̀hún. Hallelujah ló mú mi gòkè máa ń ta lọ. Hallelujah ló mú mi gòkè odò.
Hallelujah ló ń gòkè mo dúpẹ́.
Mo dúpẹ́.
Hallelujah ló ń gòkè nínú ewu. Hallelujah ló ń gòkè báwọn ọ̀gá lọ.
Hallelujah ló mú gòkè odò. Ẹ̀rí tó jẹ́ ká ṣe léyìí, ẹ̀yin onígbàgbọ́, oṣù yìí làwọn yẹn ogún lé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Àwa ò kí ń discriminate Àlàbí ojú wa. Tó bá ti jẹ́ Kùránì ni ẹ pè mí Paso. Tó bá ti jẹ́ Bíbélì ni ẹ pè mí Paso. Ẹ̀sìn àbálá ẹ̀ ó làbàkà mo pé fún ọ̀pọ̀ Brighton Àlàbí yíyí wá. Wọ́n ṣe dáadáa kúnlẹ̀ làbàkà Àlàbí mo pé fún wọn.
Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ló jẹ́ yanu. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ló jẹ́ yanu. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ló fi jọ̀tá lójú. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ yanu o.
Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́
Ó jẹ́ yanu bá so.
Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà
Ló fi jọ̀tá lójú sẹ̀. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ló jẹ́ ẹ̀yin ìjọba so. Ó yẹ jẹ́ ká nínú ẹ̀yin orí. Ó yẹ jẹ́ ká tètè Pasuma chapter rèé látòrí recognition tó fi dórí gratitude kọ́ lọ́dún sápáradọ̀ tún. Many people don't go me for soldier. Many people don't go me for soldier. Torí pé wọ́n lo àṣírí mi o. Ibà sí àkàmà ọmọ àwọn ànágbó. Ẹ gbọ́ o, ẹ má fi okùn bẹ́ẹ̀ jájà kò dá o.
Àtọkùnrin àtobìnrin.
Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá. Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá o. Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá. Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá o. Ẹ jọ̀wọ́, ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá. Ẹ gbọ́, ogun fún olè bá gbéjà o. Àpò tí ẹ rí yẹn, màálù lọ́kọ̀ ìyá ẹ̀ bọ̀. Màálù tí ẹ rí yẹn tó bá rẹ́rìn Pasuma máa dákẹ́. Èrò tí ẹ rí yẹn, ó máa respect o. Kìnìún ló lajú ọkùnrin. Ẹ̀rọ kìnìún tí ẹ rí yẹn, ó ń pè fọlọ́run ọ̀gá ògo o. Ibà sí òye àgàtà kìnìún. Ẹ ṣe gbogbo mákẹ́tà akin látòrí olórí oko Paso ẹkú kọlẹ̀kùn ló lábàgàmì àlọ́bí àkí wọn látòrí corporate mission ṣoṣo wọn ká wá ògùn marketers lárẹ́ náà aláàbàkà ọlọ́àbí máa ń ṣe ẹ̀yin tó ṣe rí mo kí ẹkú kálẹ̀ o. Ọ̀gá òsì nílé, ọ̀gá tún bẹ́ẹ̀ lé o làbàgàmà sílá ọ̀gá ẹ̀kọ́kọ́ sáàríà ọ̀gá rẹ̀ jọ bush ilẹ̀ kamọ́lì pápẹ́ owó ṣe ní bí àbíṣe akérèrè yìí báṣe làbàkà ọ̀là ọ̀gá ọlọ́gà láfi kí yín okun lè bá a súnmọ́ ìgbà wá sílọ. Ọkọ̀ bọ́lá wọ́kà mo kí wọn náà sájà tó. Mo kí ẹ tó ní gbẹ̀gùn sí àwọn tí kò dómúre. Èèyàn kúlẹ̀ lábàgàmì àlàbí mo kí ẹ sí. Ẹsẹ̀ àwọn ọmọ ìwúrú ní ìwọ̀n pé ìyàwó tó tiẹ̀ ń jí wọn. Ẹ̀yin ọmọ ọ̀gá látọ̀ òkú kalẹ̀. Lámìdé kí ọ̀tá ọmọ kí ẹ òkun lè bá a súnmọ́. Alábìjì yíwá sákẹ́kọ̀ọ́ kalẹ̀. Ìyàn àlàbí ó. Ogun kalẹ̀ ṣe Madam Dúpẹ́. Ṣàìṣàn ikú kalẹ̀ màmá dáadáa nìyẹn. Ìyá olóríire tó dákẹ́ ni ó ní lárí.
Ṣàìṣàì kú kalẹ̀ adúpsí bẹ́bí mi ò mọ̀ ṣe ọdún kọ́ ẹ tiwa. Adúpsí mi èèyàn dáadáa ni. Ṣàìṣàì adúpsí. Màmá ẹ kú kalẹ̀ ọlọ́ọ̀bẹ kúnlẹ̀ ńlọ. Àlùfáàní orí ẹ̀ níbẹ̀ ó àwòtàfà kọ́ládé bá a sì mọ̀ kẹ́yìn náà dáadáa. Ìgbà wa sọ́ra ọ̀bá kan. Ó ṣe máa rọṣẹ́ Gbẹ̀ngà máa rọṣẹ́ tó jẹ́ pé òun sọ aláàbẹ̀ mọ́ kí ọ dáadáa. Ọkọ lọmọ ṣúná. Ó kan alájà Ibro ìyẹn lórí omi Paso Paso at 50 lórí omi wọ́n sì ń jẹ lọ ní gbọ̀rọ̀gún lọ́làbàgàmì Àlàbí ẹ̀rín lọ. Bàbá yóò sún fún mi ẹ̀ ọkàn lọmọ àwọn ṣìnà bá tọ́jú youngest upload of super ọmọ Musa Ahmed ẹ̀yọ̀ lọ́bí ó. Inú mi ní squad látòrí ọ̀gá ìbúrò dèndé ó ṣe Ibrahim mi dèndé ògùnfò ògùn kárẹ̀ ọ̀yọ́ ọ̀yẹ́ tí ó yọ ẹ̀yọ́ bá ṣe òyìnbó àgàtà ọ̀ṣọ́ wọn. Ẹgbọ́n ibi owó tí ń jáde nìyẹn ẹ má ṣe yánmayánmá. Ibi owó tí ń jáde nìyẹn ẹ má ṣe yánmayánmá. Ibi owó tí ń jáde nìyẹn ẹ má ṣe kébékébé. Ẹ má ṣe jàtìjàtì o. Ọ̀yẹ́ tí ó yọ. Ẹ ò kú kalẹ̀ ẹ̀yìn Ìjẹ̀bú. Ìjẹ̀bú ní máfíà o. Ọkọ̀ tàbọ̀ lọ́rẹ́ ó ń gbóná tutù pàdé ìmọ̀ṣọ́ ńlá. Mo kí sáké o, sáké ọ̀rẹ́ mi ò ṣe gan o. Èèyàn kún ló bá sùn àyè ṣe sáké. Ó ṣe ńlá náà kan. Mo kí ẹ Sunday o, jùlá kí o ṣe. Ọkọ mu ìwà tó náà. Èèyàn kún lé àkàrà àjọ ṣe Sunday Ìbàdàn rẹ̀. Àwọn òṣèlú jí mọ́ra o. Mo jẹ́ ìmúra múra kí èèmọ̀ àkókò. Martin ṣoṣo òyìnbó pọ̀ ọ̀bàṣọ. Àti gbogbo ẹgbẹ́ lápapọ̀ sẹ́ẹ̀bọ̀ ẹ̀kúnrin. Ẹ bá ń kí wọn sílé ẹlẹ́làbí bá sún àmì ẹ̀kí wọn. Bá a ṣe ẹsẹ̀ lápá ẹ̀ka fún ẹ̀ mo ti lé Olúwa lé Olúwa lé Olúwa lé Olúwa. Tá a bá ń káwọn tí wọ́n bá ṣe kò sí bá a ṣe máa ń ṣe é, a ò ní gbàgbé èèyàn wa akéwòjẹ ṣínà aláṣẹ Adésínà Motors olórí ogun gbogbo one jet pátá lẹ́gbẹ́dágún ló lábàgàmì Àlàbí Ọ̀ṣọ́ akéwòjẹ ẹ̀kú kárẹ̀ ọ̀ṣọ́ ibà wá sí ilá ọlọ́pàá ọmọ òbá tó làbí jí wá. Ẹja sọ fún sáàtì ìgúnlẹ̀. Ẹjẹ́ àsọfún aláṣẹ lára aláṣẹ lọ́rùn bàbá bàbá o bàbá ẹ̀kọ́ sọ. Ọba níwájú ọba lẹ́yìn ọba tuntun. Ọba tó ṣe bàtà ní òun yíwá. Ọba tó kí ọba ti sáré. Àtẹ̀rẹ̀ ìbí ẹ̀ńtọ́ ní atásọ̀ ìbí ẹ̀ńtàṣọ èrò tó owó rí. Ọlọ́run ṣe bíbá àṣọ. Èèyàn kan ló ń pè bẹ́ẹ̀ ládùúgbò tiwa ní Ìkẹjà rẹ̀ mọ́ ló bá so. Ìyájẹ́ bá rí àwọn jí bí ẹsẹ̀ láà. Yàrá abúyá Latifu. Yàrá táyà Karim yà kọ́dírì. Yàgò yìí yà kàfárí àsìmí àsàmárì. Yàrá mọ́ni yà fàtú yà nùrù. Yàrá sí ìhù ní bàbá. Orúkọ ní òun Àlàbí ló jẹ́ káyé gbà mí ó bá so. Àyè sí máa gbà mí ò lẹ́nu kan ò lágbára lọ. Àmín. Ọba tó ní ọba tànú. Ọba tó ńlá ọba gbogbo tó bá gbogbo bá. Ọba tó ní ọba tó ṣù. Ọba tó sẹ́ ọba tó jẹ́ ọba tó gbọ́ ọba tó ṣogo. Ẹ̀rí igi kò ṣàyè sáàtì. Ẹja nínú omi bàbá ló dá gbogbo. Ẹranko orúkọ kò ṣàyè Olúwa bá o. Ọba tó rú ẹyẹ ọba tó lọ. Ọba tó lọ ọba talẹ́ ọba tó rú ọba ti dá ẹyẹ kún ọkọ Fáráò. Ọkọ kárùn náà ní bàbá.
Kábíyèsí ọ̀nà ọ̀bájú. Eré ni àbílẹ̀ yìí lọ́wọ́ sáàtì. Ẹjẹ́ ojú náà gẹ́gẹ́ ojúṣe ò bá wa. Èmi tí ẹ ti nígbàgbọ́ ọ̀ kò díjú náà kó díjú ṣe. Ẹjẹ́ àdúrà mi ó tún bọ̀ padà kàtà ju bí ṣe nígbàgbọ́ ọlọ́pàá sí. Ẹgbẹ́ kan wọn lára ẹ̀yìn kan ṣoṣo. Ẹ̀wọ̀n la ojúṣe ẹ̀yìn kan ṣoṣo. Àná bí mú ọmọ sáà lọ́wọ́lọ́wọ́ sáà. Akẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá ṣẹ́yìndá bá tí wọ́n. Ìbárúkà ọmọ tàbí náà tún iye lórí rẹ̀. Ọmọ abúlé iye lórí rẹ̀ o. Ọ̀rẹ́ tàbí bá kí sọ̀rọ̀ ní kì í rí nǹkan ṣoṣo. Ọkọ̀ tàbí jágún búra tó torí tó kẹ̀. Ọmọ ya náà bí ìwọ̀n ẹ̀ òkun ló. Ó ṣe alájà àmọ̀ pé oníkèélè mọ̀ṣọ́. Òyìnbó oníkèélè alájà àmọ̀ pé ẹ̀ẹ́dùn kọlẹ̀ actors and actresses. Ibà sọ ẹ̀ẹ́dẹ̀ yakídèdè yìí. Látòrí ẹ̀gbọ́n wa lẹ́ẹ̀ta ìwọ̀n ṣe. Ògògó ní ìwọ́pẹ̀ ètùrẹ́ òṣì ẹ̀dùn tóbi. Ẹ̀dùn agbórí ìgbìrẹ́kẹ̀ ògógó. Ẹ bá ń tọ́jú bọ́dà mi yín kákọ́dú. Pẹ̀lábẹ́ láàárọ̀ èyí tọdún fáà. Àmọ́ pé oníkèlè ṣe. Ó ṣe wá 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 ọmọ àbọ̀dé wá ọmọ Lagos State government, ọmọ Lagos State governor, ọmọ àbọ̀dé ó jẹ́ wá mo kí wọn náà máa ṣe á. Lẹ́mọ́ fi Àfọlábí èèyàn kẹ́sì jàgàbá o. Òṣèlú ọmọ adé aláṣẹ Yemas Motors gbogbo Abẹ́òkúta máa ṣe ojúmọ́. Ó ṣe kú àpọ́nlé mi every time o lẹ́yìn ọmọ adé. Ìwọ̀n tààlà bí ìwọ̀n rẹ̀ o. Ó jẹ́ Kàmínú kan pé ilé kan pé Kàmínú mú kí ọ. Ogun kálẹ̀ bàbá bẹ̀. Bàbá bẹ̀ sá ní wọ́n lè ṣe wọn. Lẹ́fọ́ tí a bá lọ oògùn Adúnní. Adúnní sẹ́ksì oṣó. Keep your beauty bàbá àìká. Adúnní sí ẹ̀ ọ́ fẹ́tí a ò balógun. Oṣó Ìyábọ̀ Òjó, my sexiest actress, ìyá làmọ̀là o, ìyá àbọ̀ṣọ́jọ́. Èyí ti àbẹ́jì Adélọ́wọ̀ tán. Ẹ bá ń tọ́jú sí dọ́dọ́ ní gbogbo wọ́n ṣe sí kíláàsì dọ́dọ́ lẹ́tàyọ̀ mi ò àyíká. Wà á bẹ̀ tàtẹ́ ẹ̀ ó ná o ẹ bá ṣe ẹ̀rọ yẹsẹ́. Mo kí ẹrú kan Bàṣírí mi ò ìyàwó Ahmed Aláwìyé o. Ọmọ bá ń ṣe ẹ̀rọ ẹrú kan tó mọ̀ ṣe àyíká dúdú tó ń dán. Òṣèwà Lagos State Government ó dọwọ́ yín jí mọ́ra, ó dọwọ́ Ọlọ́run ọba Pàṣọ. Aláṣẹ wa Entertainment, aláṣẹ wa Prosac Hotel, ìyẹn ní ju ìṣàgá àti ṣeré bẹ̀bà ṣe ó bá ọṣọ. Wà bẹ̀bà tẹ́lẹ̀ ọmọ lẹ́kìtì ẹ̀yẹ bá ṣe ọ̀rọ̀ yẹṣẹ́ Èkìtì sáré ọmọ ṣe wá ọmọ tàǹbọ̀dé o sẹsẹlẹ́sì o. Ó kọ́ ẹ̀ máa bọ̀ lọ́bí ọba Bí o ti mú ẹ jáde ara mi ojú ẹ àgbàna níwọ̀n ọbẹ̀ o àbá parapara. Ogun kalẹ̀ mú kárẹ́ lẹ́rẹ́ mi ò ṣe mú ká àwọn kíá lẹ́rẹ́ mi ò ṣe mú ká o. Wà bọ́tà tó ẹ̀ ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé ọ̀gá ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé o ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé o. Ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé wá ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé o ẹ̀ẹ̀kan máa ń Bọ́dé o. Ogun kẹrẹ àdúrí ní wọ́n wọ̀ èyí jẹ́ Bísọ́lá. Bísọ́lá balẹ̀ ògùn mọ̀ṣẹ́ mọ́dọ̀ ní Màlíkì yóò mọ̀ṣẹ́ wọ́n dúrí. Àwọn èèyàn jíbọ̀ làwọn ṣẹ̀ bá ṣe ògùn. Kẹ́mi Akóredé ni wọ́n pè wọ́n ṣe ọmọ mi bá ṣe Kẹ́mi Akóredé. Bá ń tọ́jú booking success pẹ̀lú bí ìbọn success ṣoṣo. Wọ́n ẹ̀rí pa wọ́n ẹ̀rí pa ẹ̀rí pa méjèèjì jí mọ́ àwọn ọmọ ọ̀gá àwọn ọmọ wọn bẹ ta tó wẹ̀ wọ́n lábí ọ̀rẹ́ ẹ̀sẹ̀ mi ò ṣe wọ́n á bá wà o. Wọ́n entertainment ó dùn mí mọ́jú rárá wọ́n rí lọ́jọ́ Sunday ṣùgbọ́n mo mọ̀ pé ẹ máa compensate mi kúnlẹ̀ lára àbágalà bí ojú rárá iṣẹ́ ló pọ̀ mo mọ̀ pé iṣẹ́ ló pọ̀ iṣẹ́ ló pọ̀ kúnlẹ̀ lára àbágalà bí òkúnlẹ̀ ẹ káàbọ̀ sílé agbára bá ọ̀sẹ̀ kò. Wọ́n ní mo lẹ́rù kú mo ní disciples wọ́n ní mi ọ̀rẹ́ máa ṣe tẹ̀kọ́ apá wọ́n ní mo kárí sódà sókè mo kápá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́sì. Ó jẹ́ wá bẹ̀tà tó wẹ̀. Aláṣẹ wá bẹ̀tà tó wẹ̀. Àwọn tí máa sí, àwọn tí ìjọba tó kọ̀ fún jù yóò ṣe. Wọ́n alákùnkọ́ lè gbé lágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Wá bẹ̀tà tó wẹ̀. Alákùnkọ́ lè gbé alágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Òtọ́jọ́ aláfíwéra àwọn olórí rẹ̀ ẹ̀dá ọ̀gá wa àwọn alábòsí ọ̀láyé lọ́dọ̀ wọ́n olórí rẹ̀ dàbí tí ẹ̀ka mi wọ́n àwọn alábòsí ọ̀láyé lọ́dọ̀. I am black, I am proud. Wá brasak, wá brasak, wá brasak, aláṣẹ wá bẹ̀tà tó rẹ̀ to be a black man. I am proud. Ọ̀gárí akẹ́wọ̀n yóò ṣe Adésínà Motors ọ̀gá wa aláṣẹ Adésínà Motors. Oṣù akẹ́wọ̀n wọ́n wọ́n pàṣẹ ọmọ ìjọ Rasaki ìyànga alábí ogunlé Fúnkẹ́ ẹtì ló ń jó lọ́wọ́ oṣù Àyìnkẹ́ Àyìnkẹ́ ẹtì Fúnkẹ́ ọ.
Ọ̀gẹ̀dẹ̀ ṣẹ́pọ̀.
Apàṣẹ ẹkú kálọ̀ ọmọ Joseph ẹ̀wọ̀ oṣù Principal Deleke èèyàn kúnlẹ̀ láàbàgà àgògò 12 àwọn àlàfi láàbàgà òṣèré principal ilẹ̀ Deleke ní àwọn pàṣẹ àwọn ògùn lọ́wọ́. Wọ́n kò sí slogan méjì ní pé báwo ló ṣe wí? Wọ́n sọ bẹ́ẹ̀. Ó strong. Èrè. Ogun kalẹ̀ bọ̀ ṣọ́nà kò. Ilé bọ̀ ṣọ́nà àgọ́ òkú kalẹ̀ ẹ̀wọ̀n ṣe.
Olú ọmọ gbogbo ti torí. Ẹ tọ́jú kábíyèsí ọba wa. Agbóyèdè ọ̀gá o. Onítorí nítorí wọn ṣe dúpẹ́ àkámọ́. Fáìtà His Royal Majesty. CEO Mercy Garden Estate. Aláṣẹ Mercy Garden Estate. Ó ṣe olú ọmọ tí torí ló náwó. Ó náwó tí respect o. Pẹ̀lú àpọ́nlé ló fi náwó. Ẹ ṣe àwọn kan pọ́n yín lójú bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ Àlàbí ó bá ká. Àpọ́nlé tẹ̀rí yẹn ilé tiwa ló ń gbé. Ọ̀dọ̀ wa làpọ́nlé sùn. Àlàbí ó sẹ̀ lábàá ẹ̀ka orin lọ. Olú ọmọ gbogbo ti torí. Aláṣẹ Mercy Garden Estate. Bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ bẹ́ẹ̀ fẹ́ kọ́lé. Ibà ṣe ẹsẹ̀ mi ẹ lọ rí. Bẹ́ẹ̀ bá fẹ́ ralẹ̀ bẹ́ẹ̀ fẹ́ kọ́lé. Ilé wọn ò kára, ilẹ̀ wọn ò kára. Àwọn ilé wọn kì í talẹ̀ kan fẹ́yàn mẹ́fà. Èèyàn ṣó lè bọ̀ ò gbogbo fọ ọmọ ṣo. Olú ọmọ nítorí ọmọ ṣo. Èèyàn sátì máa tún ẹ̀rọ àwọn ṣó lè bọ̀ ọ́. Olú ọmọ nítorí jáde gbogbo ìyàwó dàlábíà. Alábí ẹ̀ẹ́sẹ̀ o, àbá ẹ̀ka ní kí ọ. Àbúrò yín ká ní ọmọ ṣo. Olú ọmọ gbogbo ti torí lọ́dọ̀ Israel Majesty ọba Fàtáyì Akóredé lẹ́ àkámọ́. Àkámọ́ Fàtáyì Akóredé. Olú ọmọ nítorí oṣù wọn. Ọkọ̀ ìyá kéré ṣoṣo. Aláṣẹ Mercy Garden Estate. Èèyàn tèmi Alábí ìmọ̀lẹ̀ o. Lọ́fi jẹ́ pé ìjọba. Olú ọmọ náà àwọn gbogbo torí ọ̀rọ̀ jọra oníjọba bá ṣe tábàdàtù rẹ̀ sọ wọ́n ní kò wọ́n ṣe ṣé kò wọ́n ṣe o ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ olú ọmọ nítorí ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ aláṣẹ Mercy Garden Estate ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ èèyàn ti bá sọ ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ. Ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ. Ṣé báṣọ ti jáde hàn? Ṣé olúwọmọ ti torí? Aláṣẹ Mercy Garden Estate. Arákọ́ a máa jẹ ambassador fún yín. Kúnlẹ̀ ẹsẹ̀ láìpẹ́. Aláṣẹ Mercy Garden Estate a máa jẹ ambassador fún yín o. Alábí ẹsẹ̀ ò láìpẹ́ ògùn ló bá ṣe.
Ọ̀gẹ̀dẹ̀ ọmọ àdúgbò.
A máa jẹ ambassador fún yín. Mercy Garden Estate. A máa ṣe ambassador fún yín o. Alábí ẹsẹ̀ láìpẹ́. Aláṣẹ Mercy Garden Estate. Àwọn tiwa wọ́n máa bó bẹ̀, wọ́n á bó bẹ̀, àyà tí ń gbọ́n já. Ajíbọ́lá bàgàlà kàtàkùn.
Ọ̀gẹ̀dẹ̀ ní péjú èkó ọmọ àdúgbò.
Bó ṣe máa jẹ́ nìyẹn bá so.
Látòyè.
Bó ṣe máa jẹ́ nìyẹn bá so aláyé.
Onítọ̀kí jáde.
Bẹ́ẹ̀ wọ́n á ṣe é. Alábí ìbáṣọ ẹ ikọ̀ bẹ́ẹ̀kú bẹ́ẹ̀kú. Àwọn tó ní tọ́kí Gani ó Gani ó onítọ́kí ọmọ dóńdè.
Ọ̀gẹ̀dẹ̀ wọ́n lọ́wọ́ wọn. Ọlọ́dún kọ́lágbó
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin marketers. A ò gbàgbé yín ogún lọ́la bàgàmì Àlàbí ẹ̀rín lọ. Àlàbí ọ̀rọ̀ látòrí ọ̀gá Ojo Francis Awowasiu, Ojo Francis Awowasiu, Oṣó Sáàtì àwọn ikọ̀ mọ̀ ọ̀dín náà yóò mọ̀ ṣe èèyàn ikọ̀ mọ̀ ọ̀dín náà ó kárí Sáàtì. Owó ṣe Sáàtì ní àwọn tí kò mọ̀ ọ̀dín náà Francis tún mọ́. Ọmọ yóò sí mi rí ṣòtìrí mi rí ó ṣe yìí sí mi rí. Ó máa kárí Sáàtì tì rí Jíbọ́lá lójoojúmọ́ ó mọ̀ bó ṣe rí pàṣẹ o.
Ọ̀gẹ̀dẹ̀ tó bá pọ́n tán.
Èèyàn tí kò wọ́n dìrùn ìyàwó ti Francis o, èèyàn jàgàbá àgọ́ṣe kéṣe ọmọ mi o. Òkòkò jọjọ ẹsẹ̀ mi ọmọ tàbá kíárí o, èèyàn Gbẹ̀ngà ọba máa ń ṣe. Èèyàn bá ṣe ẹsẹ̀ àgàtàkùnrin.
Òkúta wẹ́rẹ́ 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 òkè sẹ́yìn.
Ògògò ọmọ ìsinmi rí ṣòtìrí rí o, ṣe ìsinmi rí ṣòtìrí rí o. Ògògò ọmọ náà bá kíyàrí ọmọ ṣe o. Èèyàn tó bá máa Gbẹ̀ngà oṣù ọmọ ọlọ́jọ́ bí omi o. Happy birthday to you. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé o. Corporate máa wọlé rárá number one. Ogun marketer ta ló ń bẹ́ ta ló ń pé mú kò sọ́mù òní tóun bá so àwọn bàbá ọba bàbá ọba tó láṣẹ́wó gan Ajíbọ́lá aláàbáìkà sọ́ńtà aṣẹ́wó inú ẹgbẹ́ ìbá àṣìlẹ̀ àbáìkà ẹ tọ́jú sí ìwọ́ta ẹ bá ń tọ́jú àgbàlẹ̀tù dáadáa ọmọdé láò ẹ bá ń tọ́jú àkókò balógun àbáwò ọlásùkò ẹ̀gbọ́n tóbi oṣù àná tóbi ẹ bá ń tọ́jú ìṣọ́ra àìsàn làgbà rẹ̀tọ̀ àwọn àlàáfíà kúnlẹ̀. Ẹ má fọkàn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹja. Wọ́n ní ẹ má fọkàn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹja. Happy birthday to you. Ẹ̀mí ẹ̀ ṣe gbogbo ọdún láyé. Ó ṣe tọdún yìí, wọ́n aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ẹ̀bọ̀n ìlà àgbàdá. Ọkọ̀ tó Kẹ́mi náà nù mọ̀ ṣo. Ọkọ̀ tó Kẹ́mi náà ẹ̀rọ àlàbí ọkùnrin. Àwọn tó gẹ́gẹ́ tó ṣe tíátà mọ̀ ń ṣe o. Àwọn tó gẹ́gẹ́ tó ṣe tíátà mọ̀ ń ṣe o. Ibà sí ẹ̀rọ àgàtàkùnrin. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá so. Àti sọ pé báyìí náà ni àní, báyìí náà ni Àyìnkẹ́. Fúnkẹ́ tí báyìí náà ni Àyìnkẹ́ o. Àní báyìí náà ni ẹja wá sí. Àti sọ pé báyìí náà ni ẹtì Fúnkẹ́ Àràkéńgé. Ẹtì báyìí náà ni ó bá so. Corporate àní kò kì í ṣẹ̀ṣẹ̀ náà ká ló lọ́rùn dé. Kájí kékeré tókè. Ọkọ̀ tó Kẹ́mi kò kì í ṣẹ̀ṣẹ̀. Happy birthday to you. Ọmọ tàbá kíyàrí. Àní kò kì í ṣẹ̀ṣẹ̀. Vitality. Kájí kékeré gòkè. Olúwa ṣe kọ́ ni o. Ó sọ pé ní Yankee wọ́n jíjọ́ mi ìbàjẹ́. Wọ́n ń jó. Corporate business ní London wọ́n jíjọ́ mi ìbàjẹ́ wọ́n ń jó. Orí gbọ́ ní nínú arena. Wọ́n lọ́dún ogun kọ̀ọ̀kan wọ́n ṣojo. Ọ̀gá ló sọ pé ọdún ogun kọ̀ọ̀kan wọ́n. Èèyàn ti dẹ́bì. Oṣù Ogún kọlẹ̀ Adéwálé Àyù. Aláṣẹ ìdíròyà.
Wọ́n ti kúnlẹ̀ lábàkàmì Àlàbí oṣù ọdún ìròyìn àmì wọn ṣe Adéwálé Ayú. Ó kárí corporate visions. Ó ṣe Bánkẹ́ Films. Bánkẹ́ náà làbàkà àwọn Vitality, àwọn Films Ultimate, àwọn tí Káfílà corporate. Èèyàn yìí sì náà ní àwọn alámi bá a sí wá. Àwọn bàbá ọba aṣẹ́wó inú ẹgbẹ́, bàbá ọba ó ń láṣẹ́wó jù, ọ̀rọ̀ bí aṣẹ́wó bí aṣẹ́wó náà máa ń sọ bàṣọ nígbà síra àbákan. Oṣó àwọn tí yahoo sójà ìwọ ọlọ́kọ tó kẹ́ oṣó ọmọ tabaki ìyárì àwọn pé SARS àwọn tàdóyòyò ọmọ tó náwó bá tó.
Láàrin balẹ̀, láìní sèkì, ọ̀gẹ̀dẹ̀, gbogbo ìlú méjì. Àmúdàkẹjà.
Oṣó corporate pictures. Ẹ̀fọ́ kò rí à ó náwó bẹ́ẹ̀ ni Gani ó náwó ọ̀gá onítọ́kí ó náwó Dende ó náwó Ibrahim ẹ̀fọ́ òun náwó Olúbẹ̀rẹ̀ ó sì ń bá òun yẹ ọ̀gá. Corporate pictures ṣoṣo ilẹ̀ corporate pictures mo kì í lọ́wọ́ lọ́wọ́ mo sì kọ́ ọ̀gá wa lọ́wọ́ ó bá a súnmọ́ aláàbò kẹ́kẹ́ jẹ́ sí mi. Bọ́lọ́run bá ṣe é kẹ́yìn ju báyìí lọ òṣì abudu láyé.
Ṣáàdì Araba àwọn èèyàn.
Abudu láyé Rasaki ilẹ̀ corporate pictures ọ̀gá o. Olórí oko mákẹ́tà number one number one gbogbo mákẹ́tà àtà ní wọ́n bọ̀ èyí ojú corporate. Ẹ̀gbọ́n sẹ́fẹ̀ èrò náà oṣù. Ó kárí lápò òkè o. Bẹ́ẹ̀ fọ́kùnrin ọmọ tó náwó olúgbòrò. Onítàn kí IBD mo fọ́ mo fọ́.
Láàrin balẹ̀, ọmọ ọba lòun, ọ̀gẹ̀dẹ̀ nìyẹn. Ẹyẹ ọmọ ẹyẹ ẹgbẹ́ fún.
Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ìsọ́tọ̀bù ẹ lè ṣéǹjì ẹ ṣéǹjì tì ìsì àwọn eléyìí ò gbọ́dọ̀ gbọ́n tó wí ogún lẹ́rọ bàgàmì Àlàbí orí lọ́mọ Báńkẹ́ wọ́n lémi ló kàn kúnlé bá a súnmọ́ Àlàbí jíjí bọ́. Sọ́ńtàbù ló sọ bẹ́ẹ̀ wọ́n sọ pé mi ló kàn lọ́dọ̀ Báńkẹ́ mo ṣe báyìí lára bàgà pé kò jọ ibà sí ọlá bàgà Aláàfin obìnrin. Báńkẹ́ sọ fún sọ́ńtàb pé kọ́ má fi okùn bẹ́ẹ̀ jájà kò dá o. Ó ti wọ́n ẹ̀fọ́ kò rí àmọ̀ ṣe. Lábò ẹ̀gbọ́n sáfẹ́ òdo ṣe. Onítọ̀ gíga ní iye mọ̀ ṣe o. Lábò lábò. Ó ṣe lábò aláṣẹ lábò autos òyìnbó onímọ́tò òyìnbó onímọ́tò àwọn tí tó bá máa gbé ká ó náà ó là bá ká ó ṣe ọmọ bọ́tí tọ́lá ní ọ̀sìnrín orí wọn náà kún lọ́la bàgàmì àlàáfíà oṣù ọgọ́ ó kẹ́wé làbò yìí náà ẹ̀gbọ́n tí sẹ́fẹ̀ òjò káyé láàbò ọmọ ògùn náà ó ṣó àwọn Gbẹ̀ngà àtijọ́ Obama ó ṣe wọn fọkọ orí à àwọn tọpẹ́ ọlọ́kọ̀ àwọn sábò akim àwọn tìjà lẹ́nu bọ́dà gbogbo wọn ọmọ olúbere olúbere ti jẹun sí ìbá àwọn àlàáfíà ṣe wọn. Onítọ́kì ìgà ni o ọmọ ikò ọmọ ikò ọmọ tí Ibrahim Dondo onítọ́kì ìgà ni tọ́jú araba tó jẹ́ ẹ̀sà ìdò o alágbára má jalè ó náwó ọ̀gá ó tó lábò aláṣẹ lábọ́ọ̀tò aláṣẹ lábọ́ọ̀tò òyìnbó onímọ́tò Ọgbọ́n ọdún náà ni wọ́n pe ìyàwó Tàlàbí ọjọ́. Gani kò sọ mọ́ ikọ́ ọmọ ọ̀dà sáńdì lóògùn ọjọ́ ganigani.
Ìgbọ́dọ̀ súnmọ́.
Araba kò sọ mọ́ ikọ́ wa.
Ọ̀dà sáré lóògùn.
Ọ̀dà sáńdì lóògùn o, kò sọ mọ́ ikọ́ ní ìgbó. Onítọ̀kí jọ́dá sáńdì rẹ̀ kún náà. Araba sáyidì jọ́dá sáńdì rẹ̀ kún náà. Jẹ́kún náà o. Lábòrè lábò òyìnbó ní mọ́tò lábòrè o. Ilé Gani ìwò ní tọ́kí àbúrò ṣàkóńdáńdà ọmọ tọ́ga àwọn tí ń tọ́ yẹn mẹ́rin ò ṣe bàbá asọ̀ bó mo ṣe. Èèyàn yẹn mẹ́ bàbá asọ̀ èèyàn Àlàbí onítọ́kí èèyàn tẹ fọ́ mi kò rí àwọn òtítọ́ olúgbóró. Gbogbo tọ́kí tó bá wọn Lagos Ajíbọ́lá àbága onítọ́kí ń jẹ́ ń bẹ̀ àjọ ń jẹ́ nì bá a ṣe àbága ọmọ òṣè gbẹ̀ngà. Maduro Barosa egungun nílé wọn ṣe gbọ́dọ̀ dúró. Ó ṣe kan ó yẹ ó máa rẹsẹ̀ ọmọ gbọ́dọ̀ bínú torí tó bá bínú pẹ́ o aláàdé ni o. Ó ṣe ọkọ fún mi láàárọ̀ Gbẹ̀ngà márùsẹ̀ o kábíyèsí ní kẹjà òṣì ọkọ bọ́lá ẹ̀gbọ́n bọ́lá lè wọ́n pé àwọn alábíyèsí o. Congratulations on your graduation. Èmi náà kí ẹ ọ onítọ̀kiri tìjẹ́ ká ní o onítọ̀kiri tìjẹ́ ká ní o ọmọ tọ̀gá Ibrahim Dondo eékúgbò ọmọ tó inú mi dùn èmi náà kí ẹ o èmi nìkan nìyẹn o àwọn kan wáyé wáyé. Bọ́lá, congratulations on your graduations. Èyàn táyé yìí ṣàtúnhàn ìṣòro dúpẹ́. Ẹ tọ́jú Rukaya Smalley. Ó ṣe graduate Bọ́lá àbúrò Gbẹ̀ngà máa rọ́ṣẹ̀ wọn ìṣòro dúpẹ́. International CSO mama ṣe ọmọ lọ́jọ́ mi òkòkò sani ìwọ́n pé àlàáfíà fáráká. Onítọ̀kí ni ìwọ́n pé Gani o. Ó ṣe onítọ̀kí Gani o. Ọmọ tọ̀gá araba sáyìrì. Ọmọ tọ̀gá ní ogun èyíojú alágbára máa jalè wọn jùmọ̀dọ́. Àìbìdì mo fọ́ mo fọ́ o. Ọ̀rọ̀ bọ̀ Sunday ó mọ̀ egúnbọ̀ ohun mo fọ́ mo fọ́ o. Araba alágbára má jalè àìbìrì mo rú. Òkòkò olódó ló fọ́ fún báwòsàn olódó ló pọ́nlé. Ọlọ́run ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀ àìkèdè wàjà yóò pẹ́. Egúnbọ̀ ohun yí ọ̀rẹ́ mi mọ̀ ọ́n ṣe o. Èèyàn kẹrẹ́ já ni wọn kò mọ̀ ṣe. Tọ́jú ṣínà ọ̀kan lọ́mọ ọ̀kẹ́rẹ́ ni wọ́n pẹ́ o. Báwo sẹ̀? Báwo la ṣe fẹ́ kọ́ báyìí? Báwo la ṣe fẹ́ kọ́ báyìí? Ó sọ pé bẹ́ẹ̀ni bí ibùdó òkè mi bá a sójọ́.
Ìgbọ́dọ̀ wọ́n bẹ̀.
Ara wọn ló bá wọn gbé ń ga. Kábíyèsí ní kẹjà Gbẹ̀ngà o. Lẹ́yìn ara mi lágbàá bá a so. IBD mo fọ́ mo fọ́ o.
Roscoe Ládàmọ̀ wọ́n lé mọ̀.
Ojúbọ ohun mo rú.
Onítọ̀kí mo fọ́.
Olóòtú ló fọ́ fún.
Ọ̀ṣọ́.
Sọlẹ̀ kúnlé. Okoko àgbẹ̀dẹ̀ ọjọ́ ẹgbẹ́. Ó mọ ní eégún gbòòrùn yẹ́rẹ́ mi mọ̀ ń ṣe o.
Àràbà sáyidì.
Ibà wá sí owó sẹ́là àgàtà.
Ẹ̀fọ́ kórìà dákúnjẹ́ mọ́mọ́. Onítọ̀ kíkọ́ ni.
Wọ́n yàrá náà mi fàṣọ.
Ọ̀ṣọ́ náà kò jẹ́ mọ́mọ́.
Wọ́n náà ìfìdí ọ̀gá ọ̀.
Aláyọ̀ ṣe àwọn.
Ilẹ̀ ogun gbóhùn ọ̀gá ṣe. Ibi owó tí ń jáde nìyẹn, ẹ má ṣe yàmàyàmá. Ibi owó tí ń jáde nìyẹn, ẹ má ṣe yàmàyàmá o. Ibi owó tí ń jáde nìyẹn, ẹ má ṣe kébékébé. Ẹ má ṣe yàtìjàtì o. Èmi ti bá bá lówó, kọ́má bá mi ṣàdúrà pé aláàánú mi kò gbọ́dọ̀ pa. Ayébídì egungun òwò ṣeun. Nọ́mbà wọn inú mi dùn pápá ní. Ọkọ̀ ọmọ lára bàbá jíìsì rẹ̀. Ẹni bá nífẹ̀ẹ́ fúnra ìmú kò ṣàmì o. Èmi nífẹ̀ẹ́ fúnra ìmú mò ń ṣàmì o. Ẹni bá nífẹ̀ẹ́ fúnra ìmú kò ṣàmì o. Èmi ti bá fà lóo, kọ́ máa bá mi ṣàdúrà pé aláàánú mi kò gbọ́dọ̀ pa. Egungun òun àìbínú mo ṣe. Nọ́mbà wá inú mi dùn máa ń parí. Ọkọ̀ wọn lára bàbá jíìsì rẹ̀. Ẹni bá nífẹ̀ẹ́ fúnra ìmú kò ṣàmì o. Ẹ ó ká ní omi ṣáà. Onítọ̀ kíkà ní òṣàmì o.